Èsì bọ̀. Àgò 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 àgò. Onílé mo kágò kí n tó wọlé. Àgò àgò. Àgbà ló ń ṣílẹ̀kùn fágbà. Ẹyẹ ló ń ṣílẹ̀kùn fẹ́yẹ. Ẹ ṣílẹ̀kùn. Ẹ ṣílẹ̀kùn. Ẹ ṣílẹ̀kùn. Késárì oògùn.
Wait, I heard something like Kesari now.
Késárì oògùn.
Kesari. Yes. Jẹ́ ká kúrò ní báyìí. Kesari kẹ̀. No, kò possible, kò possible fẹ́. Kò Kesari. Kò lè gbọ́ Kesari.
Àgò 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 àgò. Àgbà ló ń ṣílẹ̀kùn fágbà. Ẹyẹ ló ń ṣílẹ̀kùn fẹ́yẹ. Ẹ ṣílẹ̀kùn. Ẹ ṣílẹ̀kùn. Ẹ ṣílẹ̀kùn. Késárì oògùn. Késárì oògùn. Késárì oògùn.
Ẹ ló Ṣadé. Ẹ àtẹ̀yìn náà. Kí ló tún ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló gbọ́ Kesari? Wọ́n tún gbọ́ Kesari. Ojú bá rí bí gbogbo ara ló gbọ́ ẹ̀.
Oya, káre káre, o ti bọ̀, o ti bọ̀, oya gbé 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 pẹ̀lẹ́, ọ̀ka ṣe rúgbúrú wọlé, ejò ṣe rọ̀gbọ̀dọ̀ dáná, ẹ̀rọ pẹ̀sẹ̀ lábí mọ́ta nírọ̀gùn, oya gbé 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 gbé, ọ̀kàrẹ̀ gbé gbé, ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀, ó ti bọ̀, ọ̀kàrẹ̀.
Ẹni bá máa gbé kó bá mi ṣe dárò aró. Ẹni bá máa lùkọ́ kó bá mi ṣe dárò oṣù. Torí pé sánjá.
Bẹ́ẹ̀ ni mà, ṣe rí ìdí tí a máa fi gbé ọmọ yẹn fún yín ni wípé ẹ̀yin lẹ́kùn fún bí ìyá, ẹ̀yin ni àǹtí ẹ̀, ẹ̀yin ládé rí gẹ́gẹ́ bí ẹbí ẹ̀, tí a dẹ̀ mọ̀ wípé ẹ máa tọ́jú ẹ̀ dáadáa.
Ṣebí wọ́n máa ní pé ẹni tó bá bímọ ló lẹ́tọ̀ọ́ láti tọ́ ẹ lóòótọ́ o, àdúgbò ìdánwò, àmọ́ kí ló dé tí àgbè fọ́ tó dúró tójú ọmọ ẹ̀?
Ẹ calm down, ẹ calm down.
Doctor, Kí n calm down.
Ma. Bẹ́ẹ̀ ni ma.
Ẹ lè ní kí n calm down. Ẹ jọ, mo mọ pé mi ò ṣe ọkọ mi. Ẹ jọ, ṣé mo ní mo ṣe ikú? Kí ni mo ṣe nǹkan bá mọ̀ pé tó dúró tọ́jú ọmọ tó fi fún kalẹ̀? Kí ni mo ṣe? Ikú ṣe máa ṣe rẹ̀ ní.
Madam, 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 ṣe rí ẹni sùúrù, ṣe rí.
Ẹni bá máa lùkọ́ kó bá mi ṣe dárò.
Madam, ẹ jẹ́ kí n sọ nǹkan fún ṣé rí bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, ó tún lè fa nǹkan kan sí yín lágọ̀ọ́ra. Yẹ́ ẹ máa ní kẹ́ ẹ ní sùúrù gan. Because ṣe rí tẹ bá ń ṣe báyìí, tẹ bá ń rò báyìí, ẹ máa damage àwọn nǹkan kan nínú body yín. Yẹ́ ẹ mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ wípé ọba alápàdúpẹ́ òun lọ́lọ́run ọba. Yes.
Ẹ̀wọ̀n kúlẹ̀ ṣọ́ọ̀rùn láńkárá lé. Ẹkú àtibá kò yẹ ẹni tí ń tàjọbọ. Wọ́n á bá yín kígbe.
Ẹ̀gbọ́n mi, èyí tarí nílé ní tẹ̀kàn alátẹ̀kọ̀ wọlé just like that, kí ló ń ṣẹlẹ̀?
Ṣé ẹ like ẹ ní ṣé kò dáa?
Ah, mo like ẹ̀. Nǹkan tó wá ṣẹlẹ̀ ní pé ṣẹ́ni gbọ́ta lílé ni nǹkan tó wá fẹ́ lè máa ṣe fún wa one by one, àbí kílẹ̀ ní mo sọ.
Pátápátá gbogbo nǹkan tó bá fẹ́ ní kẹ́ béèrè.
Yes o, daddy, but daddy, where is your
Ṣé fi ṣe ẹ ni? Àbí kí ni problem ẹ? Mo ní kó má máa sọ̀rọ̀ mọ́ nínú ilé yìí.
Ilé jàre, ah ah, fọmọ mi lẹ̀, ṣé bíbọn mi ló béèrè? I'll give it to you, darling. Come on, have it.
Yeah! Ah! Kí ló ṣe? Are you okay?
Something just struck me now. Ẹ má worry. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ.
We need to step up our game. Yeah, láti lè achieve kíní yẹn together, because tá a bá jọ achieve ẹ̀ together yẹn, oríyìn ló jọ máa jẹ́ fún èmi àti ẹ.
Kí ló ṣe yá? Èjì lè ìbúra mi.
Ọkọ mi, ọkọ mi, ọkọ mi, ọkọ mi.
Èmi kì í ṣe ọkọ ẹ.
Tata ni mo bá sọ̀rọ̀.
Èmi ni Késárì. Apá kan fún, apá kan oṣù, apá kan oṣù, apá kan àjẹ́. Èmi ni.
Kí ló tún ṣẹlẹ̀?
Ó dàbí pé mo finá sórí òrùlé sùn. A minute, sir.
You can take your time.
Wọ́n Fọlá! No! Èmi Késárì ni. Mo sọ fún ẹ pé ẹyẹ tó bá gbójú lókun kan ló máa jẹ́. Mo sọ fún ẹ pé tí iná bá jógi tó bá jọ́pẹ̀, ó máa ń dá ọ̀nà sí ni. Tójò bá pokò tó pọ̀rẹ́, á dá àtòrí sí. Eré lásán ni mo bá ẹ ṣe.
Torí èmi ni kú tí ń pani náà, èmi là fẹ́fẹ́ gbígbóná tí ń fẹ́.
Mi ò gbọ́njú mọ́ ìyá àti bàbá tó bí mi. Mo dàgbà pé kí n bẹ̀rẹ̀ sí ní build family ti tèmi. Ọlọ́run fún mi níyàwó, ó fún mi lọ́mọ. Késárì dé pa ìyàwó mi. Ó pa ọmọ kan ṣoṣo tí mo bí. Ó pa àbúrò kan ṣoṣo tí mo ní.
Má ro akọgi kì í ṣòjè, wọn la gbọ́kànlé àléèyàn kankan.
Sanjọ́, Sanjọ́, kò easy.
Kò í sí.
Ah,
Ẹlẹ́mìí ni ẹ, kò í sí.
Késárì, mo ní láti kúrò nínú ilé yẹn ni. Nítorí pé tí n bá sùn, ibi tí ìyàwó mi máa ń rìn sí, tọ́mọ mi máa ń rìn sí, gbogbo ẹ̀ ni màá máa rí. Ni màá máa rí. Ni màá máa wá sí mi lójú. Mo kúrò lẹ́yìn láì mú kankan dání. Ah, Késárì. Késárì. Késárì! Ah, mo tún kú ẹ lọ́nà.
Ariwo ọ̀kín ló rẹwà jù ni mo ti máa ń pa látìgbà tí mo wà ní kékeré. Ṣùgbọ́n nígbà tí mo fojú rí ẹ ni mo mọ̀ pé nǹkan tó rẹwà jù ọ̀kín lọ wà. Thank you so much for being my heartbeat.
Anyway, I pray this journey lasts longer. Nítorí mi kí n láì kí n tẹsẹ̀ bodò tán, kí wọ́n máa pariwo òtútù. And then there is something I want to tell you. Tá a ṣe ń béèrè ìfẹ́ wa lọ, tó bá really like mọ́ láti máa tẹ̀lé mi lọ sí church o, nítorí mi kì í fàdúrà ṣeré.
Church?
Yes.
I'm sorry about that. I'm an atheist and I'm a man of science. Èmi ò believe in no church and èmi ò dẹ̀ believe in Ọlọ́run. I believe in what I do.
Science? Wo, tó o bá believe pé gbogbo nǹkan wà, ó ní láti gbà pé Ọlọ́run wà o. Anyway, don't worry. I'll work on that. Mo dẹ̀ mọ̀ pé tó bá nífẹ̀ẹ́ mi, wàá ṣe tèmi. No, no. Ẹ̀yin girls, ẹ mọ̀ kan, ẹ jẹ́ kí n máa lọ. Ẹ jẹ́ kí n máa lọ, a máa sọ̀rọ̀ later.
Sister mi, ṣé mẹ́pẹ́ tútù bẹ̀rẹ̀? Ṣe bá jọ sọ́lé pà ń bọ̀ ń bí báyìí ni? Kí lè sáré orin ṣẹ̀ṣẹ̀ pé ẹ fẹ́ máa lọlé? Ẹ fẹ́ lọlé lọ máa ronú àbí? Ẹ fẹ́ lọ máa ronú.
Ọjọ́ wo ló fẹ́ ṣe gbogbo eléyìí dà? Fine, everybody ló mọ̀ pé kò easy, but you have to move on.
Yes, I know. Mo mọ̀ pé mo ní láti move on, but for now, let me just go, please.
O ní láti take it easy.
Sister mi, ẹ wọ ní sùúrù.
O ní láti take it easy.
Mo ẹ ní sùúrù, sister mi.
Babe.
Babe, come back here. One
Kesari, Kesari, irúnmọlẹ̀ tí gbogbo ayé ń sáyà. Kesari, Kesari, èmi apá kan ogun, apá kan ogun, Asumani. Kesari, Kesari, ẹnìkan ṣoṣo tí gbogbo ènìyàn ń pè níjọmọ.
Kesari.
Kesari.
Ògbólógbò olè.
Kesari.
Sọlọ́run ọba ó dá nǹkan tí ò lè mú.
Kò tí ì sí.
Ẹ̀rọ Ọlọ́run bá bà mí o. Kesari, apalẹ̀ apọ̀nà apẹ̀bí. Ọkùnrin ní ẹ o, àwa gan tajọ́ ọlọ́pàá aṣáko òun ni mo kẹ́ bí àtọ̀rọ̀ mi kú òun ni.
Sanjọ́ máa yẹ kí n tàn ẹ́. Iṣẹ́ tí mo gbà ni mò ń ṣe.
A ní ká pàjánàkú ká ti wo ẹ̀ bọ̀lẹ̀. Kí pọnrí fọ́ gbá ìyáláyà àgàlà kó lè rí ni kó sáwọ́ gbó tí gbó tí wó.
Ẹ̀jẹ̀.
Kesari.
Ó pàyàwó ẹ̀, ó pa ọmọ, ó pa ẹbí. Ìdẹ̀ tí wà ń ṣe ọlọ́pàá ẹ̀. Akíkanjú ni ẹ o, akíkanjú ni ẹ.
Mo ń ṣiṣẹ́ mi gẹ́gẹ́ bí iṣẹ́. Kesari pẹ́ bí mi. Àmọ́ mo ti pinnu pé gbogbo ohun tí bá máa ṣe síjọba pátápátá látìgbà tí mo ti gbaṣẹ́ ọlọ́pàá, máa fẹ̀mí mi tì.
Ìjọba ti ní kí n sọ nǹkan tí wàá fẹ́. Báwọn máa compensate mi.
Wọ́n láti iṣẹ́ ribiribi ló ṣe. Bàbá gbé mi lọ gan ọlọ́pàá nílùú yìí. Nǹkan tí màá ṣe fún ẹ, Kesari ni. Ó pé Kesari ò fi dà lálẹ́. Èèyàn kan bí èèyàn mẹ́wàá. Àfijù olè. Tó tún dúpẹ́ lọ́wọ́ àwa gan lè wọ̀ ló ṣe wà. SARS mélòó lórí níta tẹ́lẹ̀ torí Kesari.
Mo fẹ́ take break for now.
Kesari, Kesari, irúnmọlẹ̀ tí gbogbo ayé ń sáyà. Kesari, Kesari, èmi apá kan ogun, apá kan ogun, Asumani. Kesari, Kesari, ẹnìkan ṣoṣo tí gbogbo ènìyàn ń pè níjọmọ. Kesari, Kesari, kàlà náà ìwọ́rí sùn. Kesari, Kesari, mọdé.
Wọ́n sì ń bí. Second base wọn ló máa wà. Kò sí bó ṣe lè sáré tó. Wọn lè sáré jójijì wọn lọ. Movement.
Wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́, wàràwàrà bí èjì alẹ́ ta. Tàbá ní kámẹ́lì, ọ̀la la máa mú. Gamazina ní Máyà, Kesari, Kesari. Èmi apá kan ṣó, èmi apá kan.
Hello bàbá. Bàbá, ẹ wo yẹ́yẹ́ àtàwọn squad ẹ̀, wọ́n ti wáyé wá sóòtẹ̀ tẹ̀ máa ń wà yẹn o. Bóde ìwà ẹ̀bọ́n ẹ kúrò ń bẹ̀yẹn, apà ló ń bọ̀ straight. Ibi tẹ́ bá wà, ẹ wò, ẹ make way o, ẹ nà gbẹ o. Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, no worry.
Fìtí Kesari fún Kesari. Nítorí gbogbo ẹranko tí ń bẹ nígbó, kìnìún olóòlà lọ ní bàbá wọn.
Olófòfò kí Kesari ń bínú, ojú ẹ̀rẹ́ ń ṣẹ̀jẹ̀.
Kesari ti pàṣẹ, ó ti pàṣẹ gan, àṣẹ ńlá ló pa.
Kí ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀ ń sìn, lọ sí gbogbo àgbègbè, kó lọ sọ fún àwọn ọmọ Kesari pé kábíyèsí ké sí wọn, pé kábíyèsí fẹ́ rí wọn ní kíákíá. Now go!
Alábọ̀dé lè ránṣẹ́ ó dàpọ̀ ìdáyàn mọ̀ gínà lé mi. Ibi táyà ní kémi fẹ́ lójú mẹ́fà jáde bẹ́ẹ̀ ṣẹ́ mọ̀ ni màá ní kọ́ lo tọkọ sọ́ọ́dì kọ̀ǹdọ́tọ̀ kọ́ sọ́dà tara rice, wọ́n máa jẹ wọn, wọ́n máa fọ́gò lórí wọn láti wá FB wọnú state.
Ọ̀yá, má lọ.
Fàájà. Àwọn Kesari o! Mọ́bọ̀ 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 mọ́bọ̀. Agbó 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 agbó. Ẹ parapọ̀, ẹ parapọ̀, ẹ parapọ̀, ẹ parapọ̀. Ẹ wọnú wọn, ẹ kọjọ́ wọn, ẹ lé wọn, ẹ ṣẹ́rí wọn, ẹ fọ́gò lórí wọn, ẹ ṣe kọ́lé fún wọn, ẹ kọjọ́ wọn, ẹ gún wọn, ẹ rí pa.
Ẹnìkan yìí palẹ̀, ẹni tó bá lóhun yóò palẹ̀ irú wọn. Ṣóhun ní ilẹ̀ ń pa. Ẹnìkan yìí fọmọ lágídí nítorí pé àtọ̀lẹ̀ dọ́lẹ̀ ní tàdán.
Ó dà pé mo ń gbóhùn olófòófó.
Èṣù bẹ̀lẹ̀ onílé oríta. Èmi Késárì lóní kẹ́ẹ̀fì ti Késárì fún Késárì. Nítorí irúmọlẹ̀ ni mí tí gbogbo ayé ń sáyà.
Ẹ̀yọ́ ọmọ Késárì o! Ẹ̀yọ́ ọmọ Késárì! Ẹ̀yọ́ ọmọ rédíò Lagos èèyàn gbà gbà. Iṣẹ́ kílẹ̀ gbà. Kábíyèsí ti pàṣẹ, wọ́n náà kọ́ ti bẹ́. Wọ́n ní kẹ́ kànjọ́ wọn. Wọ́n ní kẹ́ rú wọn. Ẹ ṣẹ́ẹ̀lì wọn. Ẹ pa wọn mẹ́rin. Ẹ kànjọ́ wọn. Ẹ mọ̀ yẹ kọ́lá o. Ẹ rú wọn. Ẹ jẹ́ wọn. Ẹ yọ. Apáyàn. Òkú á sùn, ẹlòmíà sílé wọ̀.
Ẹkú àmójúbà. Wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́, wàràwàrà bí èjì ìyálẹ̀ ta. Tàbá ní kámẹ́lì, ọ̀la la máa mú. Gamazina yé máa yà Késárì, Késárì. Èmi apá kan ṣó, èmi apá kan
Sísà! Èèyàn kan ṣoṣo tí gbogbo ayé gbé níjọba.
Kò ní sí ṣòro.
Àṣẹ. Àṣẹ.
Tóbi fún mi ní information pé àwọn yáyí mi in business wọ́n ti ń wá wa káàkiri.
Ah, tí wọ́n bá ti ń bọ̀, ẹ jẹ́ kó máa bọ̀ wá. If me see you, Kesari, I no dey panic. Àyà mi ò ń já rárá.
Ìjọba Késárì. Kìnìún ìsáfẹ́rànkẹran nínú igbó. Lọ Caesar, ẹ jẹ́ àjàbọ̀ wọn.
Ìjọba Késárì, inú mọ̀lẹ́ tí gbogbo ayé ń sábà.
Baba, I see you, I see power.
Kábíyèsí, mi yájú sí ẹrùn. Mi ò di tẹsán bá o, àwọn ọ̀rọ̀ fún ni ọba ń pa o.
Baba, after you na you. Táyé bá ń jayé, táyé bá tún jayé mọ́. Me, I remain ọmọ Kesari for life.
Ẹ̀yin ọmọ Késárì. Ẹ̀yin ọmọ Késárì. Ẹ̀yin ọmọ Késárì. Soul ẹ ló máa kọ́kọ́ gbé kó tó gbé body ẹ̀. Ẹ gbé body yín.
Gbé body.
Let's go. Let's go.
Kesari ọ̀la tabanika mú ni ọ̀la la máa mú ọ̀la ọ̀la fọlá kì í tọ́lá yé máa sì ní ká máa sì ná gíga ní Kesari. Wọ́n wá wá, wọ́n ò rí i, wọ́n lé lé lé, wọ́n ò bá. Ó dẹrù jẹjẹ o, ó dẹrù jẹjẹ o, ó dẹrù jẹjẹ o. Àgbẹ̀tì là ń gbẹ́gẹ́lé ra, àgbẹ̀tì là ń gbẹ́gẹ́lé ra. Òun tábà lélẹ́lẹ́lẹ́ tá ò bá, ó yẹ ká dẹ̀yìn rẹ̀ yẹn ní a. Wọ́n wá, wọn ò rí, wọ́n lélẹ̀, wọn ò bá. Kàyéfì ló jẹ́. Wọ́n kàyéfì ló jẹ́. Èmi ni Késárì.
My name na Kesari. Orúkọ mi ni Kesari. King Kesari lórúkọ mi. Apá kan ogun, apá kan ogun. Èmi apá kan oró, apá kan orò. Èèyàn kan ṣoṣo. Èèyàn kan ṣoṣo tí wọ́n pè ní Jọ̀mọ́. Move.
Ẹ kú àmójúbà. Wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́, wàràwàrà bí èjì ìyálẹ̀ ta. Tàbá ní kámẹ́lì, ọ̀la la máa mú. Gamazina yé máa yà Késárì, Késárì. Èmi apá kan ṣó, èmi apá kan jẹ́, èmi apá kan ẹfun, apá kan oṣù. Késárì òde. Èèyàn kan ṣoṣo tí gbogbo ènìyàn ń pè ní jọmọ. Késárì, máa bí n bá dé yín lálejò gbogbo yín lẹ́gbẹ́. Ẹ fi ti Késárì fún Késárì.
Ṣe mí a kì í ṣe mí, akàn tó lóun ó ṣe mí ò nílé lórí. Yáyọ̀lá, èmi Késárì ọkùnrin mẹ́sàn-án ló ń wò wájú ẹ̀. Èmi apá kan ogun, apá kan ogun, apá kan oró, apá kan oró. Èmi èèyàn kan ṣoṣo táyé ń pè ní jọ̀mọ́.
Késàrì, èkúté tó bá dúró dológì ní ara kú ló ń ya. Kí ni gbẹ́dọ́gbẹ́dọ́ fẹ́ fi gé ọ̀gẹ̀dẹ̀ gbẹ́? Kí látẹ́gùn wọ Késàrì fẹ́ fi gígé ẹdú tèmi Yáyì ṣe? Mo bèrè ni.
Tó bá wá rí bẹ́ẹ̀, á jẹ́ kó o ti ṣetán ogun lóòótọ́. Ó yẹ yìn wọ́n. Ṣé pé akọlù gidan tiẹ̀ náà?
Èmi náà múra wá ni. Release!
Ẹ gbọ́dọ̀ kọjá mi o.
Bàbá, ẹrú ti pọ̀jù fáwọn àwọn oníbọn lọ́wọ́ pálásán lọ́wọ́ àwọn àtàwà.
Tó bá wá rí bẹ́ẹ̀, ọmọ ọwọ́ mi ẹ̀ wá, ìka mi ẹ̀ wá, adé afúnjàgìdì tó ń lọ ní gbàgbára lọ́wọ́ ògùn ọmọ oníjọ́ òòlé. Ìjàgbá ni lónìí o, ìjàgbá rẹ̀. Ó yá ọ̀pá ọwọ́ yín, ẹ bẹ̀rẹ̀ sí ní fi yìn bọ́. Ọ̀pá tó wà lọ́wọ́ yẹn máa fi yìn ó yẹ yìn wọ́n. Ìjì, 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 wọ́n ni mo pè. Ìjì tó jà wọ́n lu alákẹ́tù, tí lu alákẹ́tù fi tú, òun ni mo pè. Ìjì, ìjì.
Kàkà kílẹ̀ òkú, ilẹ̀ àṣà. Ayọ̀mọ̀kàn, ayọ̀mọ̀kàn lórúkọ tá a pẹ̀lẹ́.
Mo sọ fún ẹ, mo sọ fún ẹ pé ẹyẹ tó bá gbójú lókun kan ló máa jẹ́.
Késárì, irú àlá wo leléyìí? Igbó ò ní kún títí kí òróró má gbé bẹ́ẹ̀. Ayé tí mo wá yìí ò gbọ́dọ̀ ṣòro fún mi láti gbé. Àlákàlà ò gbọ́dọ̀ ṣẹ mọ́ mi lódì. Késárì.
Bí Késárì bá ń bínú, ẹ bá ń kẹ́gbẹ́ ìbò sí nínú ilé wọn, torí ń wó pa wọ́n
Bí mo ṣe lálàá yẹn nìyẹn. Ẹ̀rù bà mí gidigidi gan ni sọjọ́. Mo wò pé ṣálá ni mo lá ni àbí ràn.
Ṣé ká sọ pé Késárì ò kú ni? Ó kú ni o. Ikú lórí ẹ̀ṣẹ̀ o. Ṣé ká sọ pé àlágọ̀ ni? Àbálàgọ̀ ni.
Alágọ̀ àti pé àlá tiẹ̀ tó wá kọ́ lélẹ́yìí ìran ni. Sórí Késárì torí Késárì ò tí kú. Késárì ò kú, ó ti padà wá láwọ̀ nínú.
Bàbá, nǹkan tẹ̀ ń sọ yé mi. Gbogbo wa pátápátá la mọ̀ pé Késárì ti kú, mo ti pa á.
Àyìn lóòótọ́ ẹ̀bẹ̀ mi rẹ̀ náà wà. Àbẹ́mi kọ́ mo ṣàtúnṣe bó ṣe kú. Àmọ́ Késárì tó padà wá láwọ̀ nínú, wọ́n ti bí lọ́mọ.
Kí la máa ṣe? Bàbá, àbíkú Késárì ò gbọdọ̀ sí lóògùn wa dèké. Ẹ mọ ọ̀rọ̀ mi yé yín.
Lóòótọ́ lóòótọ́ àbíkú rẹ̀ gbọ́dọ̀ sólógùn wa dèké. Ọmọ pé bẹ́rù bá kanlẹ̀ bọ́ bá kú òkú tó níbi kan tá a máa gbé ká. Olúdẹ̀gùn ni wọ́n lò, Olúdẹ̀gùn. Sórí Olúdẹ̀gùn tí mò ń ṣàlàyé fún yín, iṣẹ́ tó lágbára ni o. Sórí ọ wà gbéra ní ìsìn, ọ lọ sí ìdílé ibi tí wọ́n ti gbé Késárì lọ́mọ, ọ lọ rí gbé ọmọ náà wá. Tó o bá ti gbé débi, ìwọ dànù dá mi, wọ́n pa yóò kú bájá ṣe kú tó gbogbo.
Báwo mo ṣe wá fẹ́ mọ ilé tí wọ́n ti bí Késárì, báwo mo ṣe fẹ́ mọ bẹ́ẹ̀?
Àbẹ́ẹ̀ máa rí bó ṣe ń sọ̀rọ̀. Ṣé látijọ́ tí mo ti ń gun fún ọkọ̀ kúnná rí ni? Sórí ń tààtì ni pé ó ní iṣẹ́ tẹ̀mí òfìsí wọ̀lá. Bọ́ bá ti ń lọ, lọ ṣàtọ́nà rẹ̀. Ibi tára rẹ̀ bá ti ṣẹ́kìrì, Táwọn ará ti sọ ìdílé ibi tán ti bímọ ìwọ wọbẹ̀. Bọ́ bá ṣe é ṣe kọ́ ọmọ pa onìkan, bọ́ bá ṣe é ṣe kọ́ pàjá tó bí náà, a gbọ́dọ̀ kó ní bàbá.
Iṣẹ́ ti di ṣíṣe.
Àdúrà wa gbà o.
Àmín sà. Daddy, báwo lè ṣe mọ bíbá yìí?
Ara àwọn workers church náà lójúwe bíbá fún mi torí pé Olúwa fi ìṣípayá kan hàn mí, ó dẹ̀ di dandan kí wá jẹ́ iṣẹ́ yẹn fún yín lénìí.
Daddy, Olúwa fi ìṣípayá hàn yín sí mi. Èdè tí torí ẹ wá mi wálé. Ewu láti jọ́ tí mo ti wá sí church yìí, orí pípèsè kọ́ ni mo ti máa ń rí yín. Ẹ bá dé bá ti ṣèyọnu, ẹ bá ti ránṣẹ́ sí mi máa wà.
Ó ṣe dandan kí n wá torí Olúwa ní ọmọ tuntun jòjòló kan wà nínú ilé yìí tí ẹ dẹ̀ gbọ́dọ̀ gbé kúrò nínú ilé yìí lénìí lénìí. Ọmọ ológo ni o, ṣùgbọ́n kí ògo Olúwa kó lè fi ara hàn nínú ayé ẹ̀, ẹ gbé kúrò nínú ilé yìí lénìí. Ìgbọràn ó sàn ju ẹbọ rúrú lọ, ìfetísílẹ̀ ó sàn ju ọ̀rá àgbò lọ.
Daddy, ẹ ṣé mo dúpẹ́ sá, inú mi dùn pé Olúwa rán yín sí mi. Màá mi sọ pé mo gbọ́mọ yẹn kúrò nínú ilé.
Ẹ ṣé gan.
Yes sir.
Olúwa ràn yín lọ́wọ́.
Àmín sí sà.
May God bless you.
Àmín sà.
Ẹ ṣé o.
Yes sir, yes sir. Ẹ ṣé mo dúpẹ́ daddy, ẹ ṣé mo dúpẹ́.
Wọn ò rí.
Olúwa ló ṣe.
Ẹ ṣé gan sà.
Olúwa ló ṣe.
Yes sir, ẹ ṣé mo dúpẹ́ o.
Wọ́n lélẹ̀, wọn ò
I'm so honoured sir. Ẹ ṣé gan ni sà, ẹ ṣé daddy.
Ẹ jẹ́ kí n yọ̀ǹda yín bíbá yìí.
Ó dáa.
Ó dẹrù jẹjẹ o, ó dẹrù jẹjẹ o, ó dẹrù jẹjẹ.
Àmọ́ ẹ má gbàgbé ọ̀rọ̀ Olúwa o. Ẹ ṣe ní kíá kíá.
Ah daddy, gbàgbé kẹ̀, owó gbọ́dọ̀ pẹ́ ní sáà kéèké. Ẹ ṣé mo dúpẹ́ sà.
Àgbẹ̀tì là ń gbẹ́gẹ́ léra.
Ẹ ṣé daddy o.
Àgbẹ̀tì là ń gbẹ́gẹ́ léra. Òun tábà lélẹ́lẹ́lẹ́ tá ò bá, ó yẹ ká dẹ̀yìn.
Ọ̀pàpàpàràdà, ọ̀pàpàpàràdà, tẹ́gùn bá wọnú aṣọ níṣe ló ń parun dà.
Wọ́n wá, wọn ò rí, wọ́n lélẹ̀, wọn ò bá. Kàyéfì ló jẹ́. Wọ́n kàyéfì ló jẹ́. Èmi ni Késárì, mo ní kẹ́ẹ̀fì ti Késárì fún Késárì.
Àṣàkẹ́! Àṣàkẹ́! Àmọ́ ẹnì tọ̀nà.
Mo ti rẹ́ tẹ́ ó ti sùn.
Wo ó máa wọlé lọ sí wàá páàkì báàgì kékeré a ní ìdàtí sáré kúrò mi báyìí sáà. A fẹ́ travel, wọ́n kọ́ páàkì ẹrù fún mi jáde.
Ibo là ń lọ?
À ń travel kó dẹ̀ gbọ́mọ fún mi.
Okay ma.
Ó yá Ṣàkẹ́, dá mi lóhùn, dá mi lóhùn, dá mi lóhùn, dá mi lóhùn, dá mi lóhùn lọ́n torí Ọlọ́run, ṣé káàbì yẹn ti dé? Ó ti dé, ó ti dé. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Àǹtí, ẹ káàsán, ó má ṣọ̀sán ọbọ̀ ló dà.
Ah, ẹ káàsán, ẹ má bínú, afẹ́sáyé débì kan ni ànípẹ́, ànípẹ́, ó kì í yín, ó kì í yín, ó kì í yín.
Ẹ má pẹ́ o.
Ẹ bá wa ṣẹ́yìn, ẹ bá wa ṣe, ẹ bá wa ṣí. A máa gbẹ́rù sínú mọ́tò. Tètè gbẹ́rù sínú búùtù jáde àbí kò gbé sínú mọ́tò.
Ẹ bá mi ṣí bù.
Ó ti ṣí, ó ti ṣí, ó ti ṣí.
Kò sí.
Ayọ̀ wá gbé sínú mọ́tò, wá gbé sínú mọ́tò jáde, bá wá waste time ara mi kò gbé síbí jọ. Wá waste time fún mi jàre. Ah.
Àfọlá àfọlá là ń rí.
Wọ́. Da.
Ẹnìkan ò lè palẹ̀, ẹni tó bá lóun ó palẹ̀, irú wọn nílẹ̀ ń pa.
Ó yẹ ẹnìṣó, ẹnìṣó.
Àárín wọn wá, wọn ò rí, wọn lé, wọn ò bá. Mo dẹ̀rù jẹjẹ, mo dẹ̀rù jẹjẹ, Késárì, mo dẹ̀rù jẹjẹ fún yín.
Ẹ káàsán mà.
Ẹ káàsán o, ẹ káàsán sà, ẹ rà sà.
Ẹ káàsán. Yeah. Ẹ jọ, àǹtí tó pupa kan báyìí tó ní ọmọ òkókó lọ́wọ́ ni mò ń béèrè.
Ah, tán lọ́mọ kókó lọ́wọ́.
Yes.
Àǹtí Fọlárìn lẹ́ ń sọ yẹn.
Ẹ àǹtí Fọlárin.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ, àwọn ni mo béèrè.
Ah, ẹ pàdé wọ́n sìn. Wọ́n ṣe jáde gan sìn tó kí mi kọjá ń sìn inú káàbù white báyìí lọ́wọ́.
Oh, mọ́tò white yẹn.
Ẹ kọsẹ̀ bá wọn. Bẹ́ẹ̀ni sà.
Ah, ẹ ṣé. Màá sáré lé wọ́n sìn.
Ẹ rà sà. All right sà.
Ẹkọ́ àti ibà òye ni tí ń ta àjẹbọ. Mọ̀ ojú àtúnrà rí òwe àkàlà. Ẹnìkan yìí palẹ̀, ẹni tó bá lóhun yóò palẹ̀ irú wọn. Ṣéun ní ilẹ̀ ń pa. Ẹnìkan yìí pọmọ lágídí nítorí pé àtọ̀lẹ̀ dọ́lẹ̀ ní tàdán. Give to Caesar what belongs to Caesar. Èṣù bèlèkẹ́ onílé oríta. Èmi Késárì lóní kẹ́ẹ̀fì ti Késárì fún Késárì. Nítorí irúmọlẹ̀ ni mí tí gbogbo ayé ń sáyà. Èmi apá kan ṣó, èmi apá kan ajẹ́, èmi apá kan ẹfun, apá kan oṣù. Késárì òde. Èmi apá kan ogun,
Wàhálà wà o, wàhálà wà gidi. Òun léèyàn lọ, mọ́tò dẹ̀ paná, kò start ẹ̀, kò start ẹ wà, wàhálà wà o.
Ó strange sí mi gan ni.
Ó wàhálà wà o.
Bígbà tí woman yẹn mọ̀ pé mò ń lé òun, mi ò rí irú ẹ̀ rí.
Boss, point tá wà yìí, a máa ní láti invite ọmọ náà. Lóòótọ́ Jaiye ti kú, àmọ́ Jimmy àti Ṣadé wọ́n ìwà láàyè.
Ẹ báwo la ṣe máa get àwọn yẹn?
Ìyẹn mo wá mọ̀ ọ́n, àtìgbà tí incident Jaiye ti ṣẹlẹ̀, everybody ti make way. But a máa wá wọn.
You have to do that very fast.
Ee, gbogbo tẹ́ ń sọ látàárọ̀ ọdún o, tó bá yẹ kí wọ́n bí ọmọ ìsáyé, abínúwáyé ló máa yà o. Tó bá pa alẹ́ ayé, apá kúkúrú, apá gúngùn. Òótọ́ ọ̀rọ̀ mo sọ fún ẹ jẹ́, ìwọ ló lẹ́mìí ẹ o. O mọ̀ pé mi máa ń ságun tẹ́lẹ̀ ni, ìwọ ló lẹ́mìí ẹ o.
Mo ní ká fi ti Késárì fún Késárì. Mo ní ká.
Huh? Jaiye. Well, I'm not surprised. Ẹ̀yin guys, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló wà kùnà? Àwọn ọlọ́pàá tá à ń bá ṣiṣẹ́, ṣé ni wọ́n complain pé iṣẹ́ tá à ń ṣe fáwọn gbogbo ìlú ń jà? Ẹ́ ṣẹ́rí bá ṣe wà yìí, ọmọ ọlọ́nà tó ń pè wá kó ń ṣe pé ká máa fọ̀nà wọn àwọn olè. Ọmọ ọlọ́nà láti máa fi ọ̀nà wọn ìjọba bó ṣe máa máa wọn lè ní.
Ah, Kàpó, Kàpó, why tẹ ṣe ń beat around the bush? Ah ah, ẹ wo nǹkan tá à ń mọ̀, òun náà là ń ṣe. Fine, àmọ́ pọ́ ọmọ lọ́nà ni wá tó ń ṣiṣẹ́ fún ìjọba. So ẹ go straight to the point kẹ́kẹ́ ká mọ nǹkan tó ń ṣẹlẹ̀ now.
Ọ̀gbẹ́ni Ṣadé, tí kan tí Kàpó bá ń sọ tí ò bá yé ẹ, ó yé mi o. Bí a torí pé ẹdìyẹ ń yé ńlé wa, òun ló ṣe yé mi. A ní ọ̀dàlẹ̀ wà láàrin wa tó ń jọ láti gbẹ̀yìn bẹ́bọ jẹ́.
Ẹ jọ̀ọ́, padà ọ̀dàlẹ̀ tó fi kọjú sí mi, tó fi ń pọ̀ dàrẹ̀, tó fi jẹ́ pé tó fẹ́ dárúkọ ọ̀dàlẹ̀ ọ̀dẹ̀ mi face.
Ọ̀gá, kí ló ṣẹlẹ̀ tó lè tó fún mi lóhùn?
Ìròyìn ẹjọ́ rẹ̀ tó jẹ́ ẹni ṣọ́ọ̀ṣì ẹ̀ kó kú sẹ́ kẹ́ni ẹ kú.
Kàpó ẹ̀ bí ilẹ̀ tó kọ́ sí ní.
Jaiye, ṣó rántí pé mi ni mo mú ẹ wọ iṣẹ́ informant?
Ọlọ́yìn mo bá yán ágì wọn mọ̀ tí mo ṣe lóyà ẹ steady máa ń lóyà sí kílẹ̀ tó fẹ́ kí n ṣe.
Sórí gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ látẹ̀kọ̀, ìwọ gangan ló ń bá wí. Mo ti rí hot confrontation wa àti Jimmy ló jẹ́ kí n ní kó excuse wa. Jaiye, gbogbo òwe tí mò ń pa yẹn, ìwọ ló ń bá wí.
Bàbá, ẹ go straight to the point. Ẹ jẹ́ kó mọ nǹkan tó ń ṣe pé nǹkan tó ń ṣe ò dáa. After all, ọmọ yín ni, ẹ̀yin náà lè mú wá sídìí iṣẹ́ yìí. So ẹ jẹ́ kó yẹ ẹ jẹ́ ẹ sọ fún.
Jaiye, wọ́n ní wọ́n rí ẹ pẹ̀lú àwọn ọmọ Kesari.
Wọ́n rí mi pẹ̀lú àwọn ọmọ Kẹsàrì. Àtàlẹ́ máa ṣe irú nǹkan báyìí náà, àtàlẹ́ máa ṣe báyìí máa sọ̀rọ̀ náà. Ẹ jẹ́ ká get it right náà, ẹ tó bá ṣe kó kú náà, ó kú sílẹ̀tì ìwé lẹ́jọ́ rẹ̀ kẹ́ni ẹ kú lẹ́sẹ̀kẹsẹ̀, kílẹ̀ mú, kílẹ̀ jẹ, kílẹ̀ pa, kó gbé mi, kó gbé lọ, kó ló kú, kílẹ̀ ló kú èmi tí bá kú àwọn Kẹsàrì kí kú, kí má sọ̀rọ̀ rẹ̀, kó má ìgbà síwájú kí kú, èwo lẹ́wù rẹ̀ fi lọ́mìnà.
Ohun tó jẹ ló yọ. Gbogbo ẹ̀dá tó bá ti fẹ́ sáré kọjá òjìji ẹ̀, nǹkan tó máa ń ṣẹlẹ̀ sírú wọn nìyẹn. Ọ̀dọ́ ó dùn mí o, ó dùn mí gan bọ́, kí la fẹ́ ṣe sí?
Ládùúrú bá ṣe tẹ̀jáyé nínú tó bá tiẹ̀ jẹ́ pé ó jẹ́wọ́ fún wa pé ọ̀nà ẹ̀bùrú tóun gbà lélẹ̀, ṣé bí àwa ò bá ti pè sákìyèsí òun nìyẹn ń sìn Késárì òun náà ló padà pa.
Ohun tó jẹ́ ló pa, kò ń ṣe Kesari ló pa. Ṣé rí ohun tó ṣẹlẹ̀ sí Jaiye yìí? Ikú tó ń pojú gbẹ́ ẹni ni, òwe ńlá ló ń pa fún ni. We have to be on our best behavior. Please, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹni tó bá dalẹ̀, ó máa balẹ̀ lọ ni. Oyè tó kára wò ń bọ̀ wá kára ẹ̀ dẹ̀ o. Ìkìlọ̀ ní kú Jaiye fún gbogbo wa.
Guys, ẹ make sure kẹ́ débẹ̀ exactly 4 p.m. Ẹ mọ̀ pé mi kì í fún yín lófo.
Of course, now this is not the first time we are working together. We trust you.
Confirm.
Ká má purọ́, mo ti ń gbúrò ọmọbìnrin yìí pẹ̀lú iṣẹ́ informant tó ń ṣe. Àmọ́ nǹkan kan tó dá mi lójú ni wípé àsìkò tí ọwọ́ pálábá ẹ̀ máa ségi la wà yìí o.
Ọ̀rọ̀ yìí ṣì ń yà mí lẹ́nu ṣá. Ojú ò mà ṣe fi mọ̀ wà ẹ̀dá o. My friend.
Fi àwọn yẹn lẹ̀, ṣó yẹ. Èyí tó ṣe kókó ń sìn pé nọ́mbà yẹn padà kó ba lè confirm bí ó ṣì wà ń bẹ̀.
Nọ́mbà ẹ̀ náà ni mò ń pè, àmọ́ ń sọ busy.
Tún pè.
Ó ti ń rìn.
Better.
Hello?
Ṣé hòtẹ́ẹ̀lì yẹn náà ló ṣì wà? Ibẹ̀ gangan ló ṣì wà. Okay, thank you very much. Wọ́n ní hòtẹ́ẹ̀lì yẹn náà ló ṣì wà.
Confirm. Movement.
Kò lè possible. Ẹ ṣe máa ní ká ṣe ní 30-70. Èmi mo fún information náà. Ah, possible o. Ó ga o. Ha, ikú mà bọ́lá jẹ́ o. Nígbà tí Késárì wà láyé, ó máa ń ṣe mí dáadáa ni. Kò fẹ́ ṣálọ̀ mi rí.
You see, fúnra rẹ̀ ló sọ pé Késárì. Bíbélì gan sọ wípé ẹ fi ti Késárì fún Késárì. Look, we are professionals. Mo sọ lẹ́ẹ̀kan. So chill, let's be fair. Jẹ́ ká ṣe ní 60-40.
Ọ̀gá, bàbá, ẹ bọ́lẹ̀ ń bẹ̀. 60-40 báwo? Ẹ ká ṣe ní 70-30 o. Cameraman no dey do like that na.
Òun gangan gangan lélẹ̀, òun rè mo ṣọ́ pé olè ní gbogbo ọmọ ìbàjẹ́, olè ní. Ọ̀rẹ́ ẹ̀ wo tó bá tún sọ pọ̀ rẹ̀ ilẹ̀ yá àga jù ẹ lọ.
Now, move! Mo kàn gbẹnu sí ni o. I said move! Hey, like this. Tí bá kú ẹ̀ tí bá. Go like this. Move!
Kàkà kí ẹ bẹ́ẹ̀ bá gbógun, apá kan ogun ni mí. Zàlàlé bẹ́ẹ̀ bá gbógun,
A dúpẹ́ torí pé ẹ ti gbọ́. A dúpẹ́ torí pé ẹ ti gbà. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹni ìtàn, kí ló dé? Gbogbo bí mo ṣe ń gbàdúrà mi máa gbọ́ ẹ̀kọ́ sàmì.
Mo ṣàmì sínú ẹ̀kọ́ gbọ́ ni.
Ò ń ṣàmì sínú mi kò gbọ́ ni. Ṣé inú ló yẹ kí ìwà máa ṣàmì sí? Kí ló tó lè lanu kó sàmì? Wo lẹ́nu ọjọ́ mẹ́ta mo ti wá rí pé ibẹ̀ pé ìwà ẹ̀ ó ti rí bákan bákan. Bẹ́ẹ̀ náà ni tá bá jọ lọ sí church, ó máa ń sá wálé all the time. Kí ló máa ń ṣètò kí n lè dúró sí church?
Inú mi máa ń pòpọ̀ ń gbà mí, so mo dẹ̀ ní láti wálé kí wá lu toilet.
Mo máa ń wálé wá toilet.
Bẹ́ẹ̀ni.
Ah. So bí church wa ṣe tóbi tó yẹn, o ò lè lo any of the toilet tó wà níbẹ̀ because toilet ń bẹ ni.
Mo kì í rántí pé toilet wà ní church. Torí mo máa ń wálé wá lo toilet lẹ̀.
O ò rántí pé toilet wà ní church. Ah, ọmọ yìí, ṣé ìwọ ọmọ yìí bá tiẹ̀ rántí gbogbo nǹkan tí mo máa ń kó ẹ̀ ṣá? Pàápàá jùlọ nǹkan tí mo kọ́ ẹ níjẹta, kí ni mo kọ́ ẹ níjẹta?
Màámi, mo rántí.
Kí ni mo kọ́ ẹ tó bá rántí?
Ẹ kọ́ mi pé ipòkípò tí mo bá wà, pé kí n máa ṣàánú, kí n dẹ̀ máa hùwà ọmọlúàbí. Ẹ dẹ̀ jẹ́ kí n mọ̀ wípé náání òun kan ò lè ní ìwọ ẹṣin, èèyàn kan ò lè ní gbogbo nǹkan tán. Tí mo gbà.
Ó gbà, that's right. And very important. Mo fẹ́ kó mọ̀ wípé ìwà ó ṣe pàtàkì. Wo sórí ìwà yìí, òun ló ń gbéni dépò ọlá. Ìwà ló ń gbéni débi gíga. Ìwà ló ń gbéni dépò oyè. Ẹni ìtàn, má sọ ìwà ẹnu, má sọ ìwà ẹnu. Ṣó ti gbọ́ mi?
Tí gbọ́ màámi.
Má gbàgbé o.
Olórí dórí ẹmu, olórí dórí ẹmu,
Ewu kọ́ ni mò ń wò lórí ẹ̀ yìí.
Ewu.
Ẹ wo irun funfun, irun funfun kọ́ ló ṣe ń pọ̀ lórí ẹ̀ yìí.
Mo ń ṣe tẹ́ bá rí funfun lórí mi, ẹ má yẹ kó yà yín lẹ́nu náà. Mo kì í ṣọmọ kékeré, àgbàlagbà ní mi.
Will you shut up your mouth? How old are you? Ọmọ ọdún mélòó ni ẹ́? Tó ń sọ pàgbàlagbà ni ẹ́.
Mo lè kéré lójú, but kékeré tábẹ́rẹ́ kéré kò kì í ṣe mímí fàdìyẹ.
A ní kó gbẹ́nu sún àwọn ọ̀rọ̀ játijàti tó máa ń sọ lẹ́nu yìí. Ẹ jẹ́ pé wọ́n ọmọ yìí ti ń yọ nǹkan mu.
Ṣẹ́rí, mo ní mission tí mo ti accomplish, torí ẹ̀ ni mo ṣe padà wá sáyé.
Ilé ìtàn tí mu nǹkan. Ó tí mu nǹkan seriously. What do you mean? Ẹ náà ní tàkàtàkàtàkàtàkàtà sáyé. Mission wo? What mission? Mission wo ló fẹ́ accomplish? Ẹni ìtàn, bí wọ́n bó ṣe ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé nǹkan kan ó ń gbé nínú ẹ̀.
Ṣé wọ́n rẹ́ni tó kú tó tún jírí ni? Ẹ́.
Ẹ fi bàbá Rámọ́ kalẹ̀ sílẹ̀. Ẹni tó gbé ìlú ẹ̀ kápá, ayé ń bá lù. Ká má ti sọ ẹni tó gbé tiẹ̀ kalẹ̀ tó ṣeré lọ.
Babátúndé, pẹ́ǹtì ẹ rí ọmọjọ bàbá ẹ̀, gbogbo ìṣesí ẹ àti ọ̀rọ̀ ẹnu ẹ bí ìtàgbàlagbà ni, àfi pé bàbá ẹ pọ̀n ẹ báyìí ni, gbogbo nǹkan ló fi jọ bàbá ẹ.
Ah, màámi, ṣé mo ti wá dàgbà ní? Mo máa ti over 15 years.
15 years, pẹ̀lẹ́ o, àgbàlagbà. Ó ti dọ̀rẹ́ mi nìyẹn o, àbẹ́mi àti ẹ ẹgbẹ́ ni wá. Babátúndé, ó ti kọjá 15 years nítorí Ọlọ́run. Wo, tó bá ti ṣe nǹkan tó ń ṣe tán, ó níbi kan tí mo fẹ́ rán ẹ lọ. Àbó ò tún lè lọ, Mr. Àgbàlagbà.
Màámi, ìyá eléwé.
Ẹni tó bá lọ́wọ́ palẹ̀, irú wọn nílẹ̀ ń pa. Àárín wọn wá wọn ò rí.
Ẹni ìtàn jọ tètè wá bá mi sílẹ̀kùn, ó ti rẹ̀ mí ju gbogbo eléyìí.
Máa ń ṣílẹ̀kùn bìtì báwo? Kí wàá lọ́wọ́ yín náà?
Kí ló mọ̀ kọ́kọ́rọ́ ẹ̀ wà nínú báàgì? Jọ mú kọ́kọ́rọ́ jáde kó má bá mi ṣeré kéré jáde kó ṣílẹ̀kùn fún mi. I'm too tired. Ṣé ní gbogbo traffic àti ẹ̀ wọlé ni? I'm too tired, I'm too tired. Mú kọ́kọ́rọ́ kó ṣílẹ̀kùn, please.
A ní kẹ́ wọnú báàgì yín, kọ́kọ́rọ́ wa kí wà nú báàgì yín.
Kọ́kọ́rọ́ wo ló wà nínú báàgì mi jáde? Ta ni mo ní kó tilẹ̀kùn bàtà ń jáde? Lọ ṣílẹ̀kùn fún mi jáde. Olúwa wà ní traffic látàárọ̀, ó wá ń báyàn ṣerun ṣerán, ó ní kọ́kọ́rọ́ kan wà ń bí kan.
Àpò mímọ̀ ti dàlù, ó dàbí pé kí ti sọnù nìyẹn o.
Ọmọ yìí ti ṣe mí lè ṣe irú kí lẹ́yìn ìfẹ́ nìtàn kí n ti sọ̀rọ̀ mi tí bá wọ, kí n sọ̀rọ̀ mi tí bá wà láìfẹ́ wọlé sí látàrọ̀ tó ní wẹ̀ tí lọ látàrọ̀, kí n ti sọ̀rọ̀ mi tí bá wọ. Ẹ́
Ẹ ní sùúrù, má lọ mú extra key wá.
Ṣé kò máa ṣe é? Ṣé o máa ṣe àwọn ọ̀tá ẹ̀? Wọ́n lọ bẹ́ ṣáàkì wá, ẹ ṣáàkì tó wà ní living room. Báwo ló fẹ́ wọlé? Ẹ ṣáàkì wà ní living room.
Ẹ ní sùúrù, mo ní má lọ mú extra key wá.
Báwo ló ṣe máa ní kí ní sùúrù jáde ọlọ́mọ ẹ̀kọ́ máa ṣe mí? Ẹ ṣáàkì wèrè wo ló fẹ́ lọ mú wá sí? Ẹ báwo ló fẹ́ wọlé sí látara torí wẹ̀ ti lọ tó ti rẹ̀ yàn? God, I'm too tired for this. Nítorí ọlọ́ ẹni tó I can't stand it. I'm too tired. Eh?
Tàbá ní ká máa lágẹmọ lórí ewé, alágẹmọ a sì déwé, a sì máa béèrè lọ. Ọ̀fẹ́, ó yá gbé mi rìnrìn àjò padà.
Kesari ọ̀la tabanika mú ni ọ̀la la máa mú ọ̀la ọ̀la àfọlá kì í tọ́lá yé máa zinika máa sì ná gíga nínú Kesari.
Àfi ẹ́ joyè àwòdì, ó lè gbà díẹ̀. Kesari here, Kesari there, Kesari, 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 Kesari everywhere. Ẹ̀yin ọlọ́pàá command yìí, ẹ dẹ̀ rí nǹkan kan ṣe sí. You as a detective,
Sorry, sir.
for God's sake, gbogbo bí tèmi ti ṣiṣẹ́ as a police officer, tó bá sọ pé èèyàn detective tó wà under disguise, wọ́n máa ń wà able láti penetrate to anywhere and they always get their target. But you people are not able to do anything, especially you.
I'm sorry, sir.
You are a failure.
A kún gbìyànjú náà, sir. And my team, a mọ̀ pé tá a bá mú Kesari, all our efforts is going to end in futility. Tó ṣe bí òwe, sir. Ọ̀bọ wa làágùn, irun ara ẹ̀ ni ò jẹ́ ká mọ̀.
Owó yẹn ò jẹ́ mi. Owó tó pa yẹn ò work. It's enough for me. Kí láǹfààní ológun ẹ tí ó lè ṣọdẹ òkú? Tell me, look, IG ó descend lé mi because ọ̀rọ̀ Kesari ti déwájú ẹ̀ and I have to descend on you too. Get Kesari for me and I will be happy. Otherwise, it's going to be a difficult task for you and I.
Yes, sir.
If I collapse, you collapse.
Yes, sir.
Ọjọ́ tí mo ti ń fa àwọn òyìnbó jẹun kò fọ́ mọ́ mi lọ́wọ́ rí o.
Okay, sir. I think at this junction, sir, bá ní tẹ́ bá gbà mí láàyè, I might have to invite someone that is capable, that will crown my efforts, sir.
And who is that?
Ẹkọ àti ibà òye ni tí ń ta àjẹbọ. Mọ ojú àtúnrà rí òwe àkàlà. Ẹnìkan yìí palẹ̀, ẹni tó bá lóhun yóò palẹ̀ irú wọn.
Ilẹ̀ ń pa ẹnìkan ìpamọ́ lágídí nítorí pé àtọ̀lẹ̀ dọ́lẹ̀ níta dán.
Káàbọ̀ ọkọ mi, Babátúndé Ọlábísí, ọmọ ẹranko yáyò. Babátúndé mi, mo dúpẹ́ pé ìṣe ẹ ó ṣojú mi. Báwo ni kò bá ṣe dùn tó ká ní bàbá ẹ wà láyé.
Kí ló mí ìbá epo oyún ṣì wà lára ẹ̀? How? Ṣé bí mo ní pé kó lọ go watching and set tí mọ̀mí tí ẹ máa ń tà? Ìwọ ọmọ ìyá lágbo. Kí ló ṣẹlẹ̀? Ó ṣe làgbo mọ́mí ẹ̀.
Mo làgbo náà, bóyá yẹn ṣe dúró sára mi, mi ò mọ̀.
Yes. Eh? Yes. Oyún dúró sára ẹ kò yẹ. Yes. Eh? Ìwọ ọmọ ìyá lágbo fẹ́ pé ìyá ẹ̀ máa ń ta washing and set fún ẹlòmíì tó bá lò lásán gbogbo oyún máa jábọ́. Ìgbà tó kọ tán ti tiẹ̀ kò ṣiṣẹ́. Yes. Àgbo fake ni màmá ẹ̀ ń ta sí àbí? Yes. Nǹkan tó tẹ́lẹ̀ sọ fún mi nìyẹn náà. Kí ni gbogbo eléyìí? Mi ò like ẹ̀, mo ò like ẹ̀ rárá. Mo ò like ẹ̀.
Má bínú, mi ò mọ̀.
All the same, all the same, ṣó ń gbọ́ mi? Mo ní sọ pé mi kọ́ mo lóyún, èmi mo lóyún, mi mo fún ẹ lóyún, yes. And the reason why I'm saying this lele, mo ti gba investigation nípa ẹ̀ gan. Sórí gbogbo àwọn boys tó máa wá sí joint mọ́mí ẹ̀ yẹn tí máa ń rọtí fún, tí máa ń ṣe gbogbo ẹ̀, gbogbo wọn ni mo ti gba investigation lórí about you. Ọ̀dẹ̀ sọ pé ọmọ gidi ni ẹ́, òun jump from one place to the other, òun tẹ̀ lọkùnrin anyhow. If not, mo ní gba oyún yìí. Ó ti yẹ. So based on nǹkan tó sọ fún mi ni màá fi gba oyún yìí. Màá gbà, ọmọ mi ni. Ṣùgbọ́n mi, but you have to do something for me. Tí o bá fẹ́ jẹ́ kí n sá, kí n abandon ìwà àtọmọ yìí, on one condition, and this is the condition. Sórí ẹnikẹ́ni ò gbọ́dọ̀ mọ̀ epo lóyún fún mi. Mọ́mí ẹ̀ ò gbọ́dọ̀ mọ̀ epo lóyún fún mi. Sórí gbogbo ọ̀nà máa mọ tí bíṣọ̀pù yẹn o, wọn ò gbọ́dọ̀ mọ̀ wípé o lóyún fún mi. Kódà kó pàdé any woman in the future kó ní pé òun mọ́mì mi, o ò gbọ́dọ̀ sọ fẹ́ náà pé o lóyún fún mi. Anybody, I repeat, anybody, o ò gbọ́dọ̀ sọ fẹ́ pé o lóyún fún mi o. If you can do this, èmi náà wàá tọ́jú ẹ. Tó o bá ṣe, mi ò ní tọ́jú ẹ o.
Mi ò ní sọ fẹ́ni kankan, mo ti gbọ́.
Ṣó ń gbọ́ mi? Gbowó yìí, délé mu, maintenance nìyẹn. Ọ̀gá ìta bá tí wọ́n lọ sí, máa ra fóònù fún ẹ, máa ra SIM card fún ẹ. You understand? So máa mọ line ẹ tó máa ṣe máa pè mí and everything máa sọ̀rọ̀. Pè mí o, anything, owó anything tó bá ti ní pè mí, máa provide ẹ fún ẹ. But please, bí ṣe sọ fún ẹ, jọ má sọ fẹ́nikẹ́ni pé ó lóyún fún mi o. Then as for the marriage thing, ọ̀gá ẹ̀ jẹ́ àfihàn sí pending. Ọ̀gá ẹ̀ ọ̀rọ̀ marriage a máa fìyẹn sí pending, á ṣe yẹn later.
Grandma, ẹ̀yin sunkún ni, kí ló ṣe yín ẹ?
Ọmọ mi ṣó sí ẹ dákẹ́ fúngbà díẹ̀. Come on, come on, don't cry, don't cry. Mommy, it's okay, it's okay, it's okay.
Sorry, Grandma.
Eh?
Kò rántí ọkọ mi.
No, it's okay. All natural, all natural. But I'm here. Èmi lọkọ yín sìn.
Babátúndé,
Ma,
ìwọ náà ṣáà ti dọ̀gá SARS.
agbára tí Ọlọ́run. Hmm?
Grandma, torí pé ọmọ yín délé ní ìsìn ẹ tí a sáré dè mí rà.
Hey, come on. Jealousy. Ẹ wo mọ́mì, bí n ṣe ti dọ̀gá báyìí, wọ́n ti wá transfer mi láti Calabar wá síbí.
Wow.
So, ẹ lè miss me more, we're always together now. Hmm? Mọ́mì, ẹ má worry.
Babátúndé,
Hmm? Mama.
báwo ni ò bá ṣe dùn tó ká pé bàbá ẹ wà láyé lọ́jọ́ èní.
Ibikíbi tí dáàdì bá wà, inú wọn máa dùn báyìí. Ẹ má worry, mo ṣáà ti jẹun.
Yeah, wọ́n ti jẹun. Kí lẹ́yìn máa jẹ?
Atótó ọmọ lóhùn gbẹ̀dú ṣẹ̀kẹ̀rẹ̀ bàbá àwọn ìlú. Ògbìgbì àdó olúfẹ̀. Ìkífẹ́ rọ. Báwo bá kéré àwọn ajẹní, báwo bá dàgbà àwọn àgùntẹ́, báwo bá darúgbó kùjẹ́kùjẹ́ líle láwó le. Babátúndé o, Babátúndé o, Babátúndé o, wọ́n ti dọmọ kú tí kò lè pa o, bẹ́ẹ̀ ni ó ti dọmọ àrùn tárùn ò lè ṣe lọ́jọ́. Wá tẹ́tí kó o gbọ́ mi dáadáa o. Jíjí tó jí ọba ìgúnnugún wọlé góńgó sórí agogo jẹ. Jíjí tó jí ọba wọn àgbààgbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ wọ́n tọmọ ìmúdè sálú ayé. Ó wá bí wọ́n pé kí ló dé, wọ́n náà fẹ́ pa ẹ́ nì. Onítàn bá pa onígúnnugún òjẹrun ẹja. Onílójijì lójijì làrí ìṣàpá. Ṣùrùṣùrù báyìí lágbo ka bàbà sórí àtàn. Òrùjọ́ ní bá bí yangan ní bínú wọnú apó. Òrùjọ́ ní bá bí sàrí ọkà nínú ọwọ́jà.
Ọmọdé àgbà ní bá ń perí rẹ níbi ìgbé rárá òun làrá ké wọlé. Wá wo o, gbogbo tó yẹ kí n ṣe fún ọ mo ti ṣe o. O ti jẹ jíjẹ, o ti mú mímu, o ti wẹ̀ wíwẹ̀. Ìtò yẹ kí n sí fún ọgán mo ti sí. O ti wá dọkùnrin mẹ́ta báyìí o.
Bàbá àgbà, pátákó ẹṣin lẹ jẹ́ fún mi, ẹ ní jẹ́ kẹ́ṣin mi ṣubú. Àmọ́ mo ní ìbéèrè pàtàkì kan tí mo fẹ́ bi yín.
Irú béèrè wo?
Bàbá àgbà, lẹ́yìn gbogbo agbára tẹ́ ti rú mi yìí, ǹjẹ́ mo lè fojú kógun kógun?
Babátúndé o, abínúwáyé ni ọ́. Àtijọ́ tí mo ti gbẹ̀bí rẹ mo ti rí pé àkàndá ọmọ ni ọ́, alágbára ni ọ́, ṣùgbọ́n ìwọ ló mọ bó ti tó o. Pẹ̀lú gbogbo tí mo ti wá ṣe fún ọ pátápátá yìí, o ti wá di àpáta. Ẹyin ẹdìyẹ kẹ́yìn ẹdìyẹ tó bá forí sọ, ó di dandan kó fomi inú rẹ̀ ṣòfò.
Move it! Don't just move! Move it! Move it!
Èmi apá kan ṣó, èmi apá kan ajẹ́, èmi apá kan ẹfun, apá kan oṣù.
Trusted.
Ah, daddy, ẹ kọ́ mi ò bá wọn ṣagídí, ẹjọ́ owó company ni ẹjọ́ gbọ́n mo fẹ́ sọ fún wọn, ẹ ti báyẹn ṣe díẹ̀, ẹ bá mi tọ́jú ẹjọ́ daddy.
Movement.
Kesari ọ̀la tabanika mú ni ọ̀la la máa mú ọ̀la ọ̀la kọ̀la kì í tọ́lá yé máa zinika máa sì ná gíga ní Kesari. Ẹkú àmójúbà. Wàràwàrà bí èjì ìyálẹ̀ ta. Tabaníkà mẹ́rin ọ̀la la máa mú. Kesari, Kesari. Èmi apá kan ṣó, èmi apá kan jẹ́.
So àwọn tó mọ ní àkóṣe òkú láì mọ̀ wá rí ẹ ṣe wá ládùúgbò rẹ̀, ẹ ṣe o. Àgbà náà ni wọ́n ní owó yín sà. Àmọ́ tó bá béèrè lọ́wọ́ wa pé ta ló fún wa ní adúrú owó yìí, kí ni ká sọ sà?
Ẹ sọ fún wọn pé King Kesari. Ẹ sọ fún wọn pé General Kesari. Ẹ sọ fún wọn pé Kesari ọba ìlú kan.
Sir.
Hi. Ajoya.
Good afternoon, sir.
Good afternoon.
Good day, sir.
How are you?
This is Officer Babatunde James, the one we discussed earlier.
Nice to meet you, sir. My name is Babatunde James. Wọ́n pè mí ní BJ for short, aka Gunshot, aka you see me, you die. I see you, you die. Nǹkan tó ọmọ olè máa ń pè mí nìyẹn, sir. Nítorí àmọ́ra wa. I am the deadliest SARS from Calabar. Sir, with due respect, sir.
Yes.
Ṣé rí ọ̀rọ̀ ké, what do you call him, Kesari àbí kílẹ̀ pè mí? Tí ọ̀gẹ̀dẹ̀ ní, sir. What I should have done, sir, is just to tell me about him on the phone. Má dẹ̀ ṣe nǹkan tó yẹ kí n ṣe. Kò tó nǹkan tẹ́mi gunshot máa yàdá tì í. Who the hell is he?
I believe you.
Thank you, sir.
I believe you.
Thank you, sir.
Actually, case file Kesari wà ní ọ́fíìsì. The case file has been existing for 30 years. In fact, èmi náà bá issue yẹn lẹ̀. I'll get it across.
Sir, I'm a bit confused.
Yes.
30 years, báwo? 30, Kesari, 30 years, but Detective Aziz sọ fún mi pé Kesari yìí, that is a young man. Tó bá ní case file 30 years, that means pé ọ̀rọ̀ old person là ń sọ, àgbàlagbà nìyẹn.
Yes, bí èmi náà ṣe gbọ́ nìyẹn. Even by then, I was a young police officer.
So, sorry, sir. Sorry, sir. Sir, with due respect, sir. Detective Aziz, what's going? Kí ló ń ṣẹlẹ̀? Kesari, young, old. Kí ló ń, what's going on? I'm more confused here. Kí ló ń ṣẹlẹ̀?
Àrọ́bá ni bàbá àtọ̀. Nígbà tí wàhálà Kesari kún gbà kan, lèmi fúnra mi take it upon myself tí mo ṣe àwọn research kan lórí ẹ̀.
Àmọ́ mi ò rí nǹkan kan pàṣẹ. All my research leads to this ex-police officer, retired ASP Yayi. Yes, Yayi. Mi ò láǹfààní àti rí Yayi mọ́. Bó ń sì mo tún gbọ́ pé ó tún ti padà sílùú.
My commissioner, sir, with due respect, sir, now I am more confused. Kí ni detective ń sọ gan? À ń sọ̀rọ̀ Kesari, ó tún mọ́rọ̀ kan wá, èèyàn kan Yayi. Who the hell is Yayi? Kí ni Kesari ní láti ṣe pẹ̀lú Yayi? By the way, ta ni Yayi? Ibo ló ń gbé? Who is Yayi?
Yayi ló ń sọ̀rọ̀ ẹ̀ bẹ́ẹ̀. Tábà porí akọni àfìdí alálẹ̀ gàràgà. Ice! Tó bá sásìkò, a máa sọ̀rọ̀ Yayi.
There is a more controversial issue.
Hello, sir.
A more controversial issue.
My commissioner, sir, kò lè sí more controversial issue. Bọ́fẹ́ bọ́kọ̀, ẹ̀yin lọ lórí ọ̀wọ́n ọlọ́pàá, ẹ̀yin lọ lórí wa. Èèyàn bí ẹ̀yin bí ẹ gbọ́dọ̀ máa sọ pé nǹkan kan wà controversial. Kí ló fẹ́ controversial? See, our work is to serve and protect the people. Ẹ ti understand? Ká máa sọ pé tàbá rẹ́ni tó ṣe bálabàla, tó ṣe bẹ́lẹ̀bẹ́lẹ̀ sí, hand over that person to me. Ìbámu ti bá ṣe deal pẹ̀lú ẹ̀. Ẹ ò mọ̀ kan tó jẹ́ ní kí commissioner ní there is a more controversial issue. Kò ń ṣe nǹkan tó dáa náà. Máa mọ̀ nǹkan tẹ́mi máa ṣe. Oh, that's good. Ẹ ní picture ẹ̀. That's good.
Take a look at this photo.
Fine.
Looks exactly like you. Mm-hmm.
Like you.
Ó dẹ̀ tí mọ̀ nìyẹn. Sórí ó lè lè mí o. Tó bá ń gbọ́ nípa Kesari, Kesari number one, èmi ló pè Sky. Èmi ní kejì Kesari, ó ti yẹ. Gáǹgẹ̀ ni mo wà. Olè ńlá ni mi, olè ńlá. Sórí gbà tí mo kọ́kọ́ meet yẹ, nǹkan tó wà lọ́kàn mi ni pé kí n jẹ́ ń bẹ́ẹ̀, kí n lè sá lọ. Ó ti wá di jẹ́ and stay. Mo jẹ́ bẹ́ẹ̀, mo dẹ̀ stay nítorí òun lóyún. Ṣùwárí with time, ọ̀gá, nítorí oyún yìí mo ti wá like ẹ, nítorí ojú ọmọ gidi. Mo fi ní kí n sọ fún ẹ pé olè lèmi ń jà. Ìdí rẹ̀ ni pé kó má dọ̀la kó ní pé o ò mọṣẹ́ tó kọ́ ẹ ń ṣe. Ṣé o fẹ́ mi bẹ́ẹ̀ àbó ò fẹ́ mi bẹ́ẹ̀? Jẹ́ kí n mọ̀. Olè lèmi o. Sky lorúkọ mi. You dey hear me? Ṣé o fẹ́ mi bẹ́ẹ̀?
Mo nífẹ̀ẹ́. Mo nífẹ̀ẹ́.
Yes. Mo nífẹ̀ẹ́ too.
Mo dẹ̀ ṣèlérí fún ẹ pé kò sẹ́nì kankan tó máa mọ̀ wípé irú iṣẹ́ tó ń ṣe rè.
Yes. I love that. Mo like ìlérí.
But Sky, ó dẹ̀ jọ. Iṣẹ́ olè yìí kò kí ń ṣiṣẹ́. Iṣẹ́ ikú ni. Jọ Sky, tó bá ti ẹ̀rù tèmi, ó dẹ̀ ẹ̀rù tọmọ inú ẹ̀ jọ.
Ta ló sọ fún ẹ pé ṣé o lò ń ṣiṣẹ́? Come on, my girl. You know what? Yes. Jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀, ó ti yẹ. I love you. I love you.
I love you.
So, mọ́mì, ó lè ní bàbá tó bí mi lọ́mọ.
Kò sí irọ́ kankan bẹ́ẹ̀ o. Tí ọ̀gá ẹ̀ bá sọ wípé ìwọ àti bàbá ẹ̀ ẹ jọra yín, èmi tí mo bí ẹ lọ́mọ gan, ó ṣe mí kàyéfì. Ẹ̀rù Ọlọ́run bà mí, títóbi Ọlọ́run jọ mí lójú. Nítorí ìwọ àti bàbá ẹ̀ ẹ yàtọ̀ síra yín. Àmọ́ Babátúndé, ó ní ìtàn kékeré kan tí mo fẹ́ sọ fún ọ.
Èmi Késàrì lóní kẹ́ẹ̀fì ti Késàrì fún Késàrì. Nítorí irúmọlẹ̀ ni mí tí gbogbo ayé ń sáyà.
Lóde ọ̀ràn gbogbo kì í ṣe lórí alábàárùn àwọn ọmọ tiẹ̀ ni. Àwọn lánàá àwọn lé níbi ẹ̀kún àkọ́kọ́ jẹ́. What's the problem? Kí bó ni wọ́n wà tó lajú sílẹ̀ táwọn ọmọ ẹ̀ fi ná club in the first place? Wọ́n ná club títí èyí ẹ̀gbọ́n ó tún mọ ó gún ọmọ ọlọ́mọ pa. That's murder case. That is murder case.
CP, sórí púpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ kì í ṣẹ́jú èmi náà. Mo ti bá kó lè dá lọ nípa ti club tó ń sọ yìí, èmi ò mọ nǹkan kan nípa yẹn. Several times ni mo ti pé ìyá wọn Wípé kó jẹ́ ká panu pọ̀ báwọn ọmọdé yìí wí, kò ní gbọ́ sí mi lẹ́nu. Gbogbo instruction ti fún security man mi, ẹ kò jẹ́ kó mo lò. Jọ ń torí tọ́lọ́run, gbà mí ní tẹ́lẹ̀ tí mo bọ́ sí. Ẹ tó bá ti kó mi yọ ní tẹ́lẹ̀ yìí, máa kó wọn travel. Mo ti lẹ́nu ní mo sọ, mi ò gbọ́dọ̀ mú kíkan. Please.
Ilé difficult gan-an.
Má jẹ́ kó difficult.
Yeah, ó difficult because gbogbo etí o ti ń gbé wá síwájú mi tẹ́lẹ̀, àwọn ọmọ ọlọ́mọ ló ń jìyà ẹ̀. But this is a murder case. Ó difficult now.
I know, I know.
Ah.
Kò kọjá nǹkan tó lè ṣe. Ah, ọ̀gá ní ẹlẹ́nu iṣẹ́ yìí náà, CP làpẹ́ ẹ̀ náà. Àṣẹ tó bá pa làwọn ọmọọṣẹ́ máa follow. Ọgbọ́n tó bá ta, ète tó bá ta, òun náà máa múlò. You can do it.
I don't know. I don't know.
Please, please.
I don't know what we are going to do about it because as it is, murder case la pé igi kan ò dẹ̀ kí n dágbó ṣe.
Ẹ wò.
Àwọn kan wà wájú mi tá ń láti rí, àwọn kan wà below mi tá ń láti rí.
I know.
You understand?
I know.
It's going to cost you money.
Èmi náà mọ̀. Èmi náà mọ̀ ipò máa ná wa lówó. Mo mọ̀.
At least tá a bá máa jàjà bọ́ lórí ọ̀rọ̀ yìí, kò sí kó má ná wa close to at least 25 million.
Ah! CP.
Yes.
25 ló pé, 25M.
Àwọn tí mo sọ pé wọ́n wà níwájú mi, tálíkà ló pè wọ́n ni.
Ah, sẹ́yìn ọ̀gá pọ̀ tó yẹn lọ́fíìsì yìí ni 25 million ṣọmọdé owó.
Okay.
Please. Eh?
25 million.
Anyway, ẹ bá mi wá bó ṣe máa ṣe ní 20 million, please. Owó pọ̀ lọ́wọ́ mi sìn. Ẹ jọ.
Ìyẹn wá difficult gan-an.
Ah, má jẹ́ kó difficult. Má jẹ́ kó difficult.
Okay. Ìgbà wo ló máa gbówó yẹn wá?
Ah, títí ọ̀la màá transfer sí account ẹ̀.
You don't transfer such money to my account.
Ah,
Àwọn ọmọ owó tó jẹ́ now. Bring cash. When you bring cash, ó máa easy fún wa láti rí àwọn tí mo ní wọ́n máa rí níwájú àtàwọn tó wà lẹ́yìn. Give them cash and everybody is happy.
Ẹ mo mọ̀, ọ̀rọ̀ àti máa gbé ₦20 million káàkiri ìlú ìyẹn náà difficult.
Mo rọ owó tó jẹ́ náà.
Ok, tó bá jẹ́ bó ṣe fẹ́ nìyẹn, I'll do that.
Bó ṣe fẹ́ nìyẹn. So, when are you bringing the money?
Tó bá máa fi di títí ọ̀la ṣá, ọ̀la, yeah.
Ẹ fẹ́ mọ reason tí mo ṣe máa ń pín owó, àbí?
Yes, boss.
Bẹ́ẹ̀ ni, olúwa mi. Ẹ mọ̀, anytime tá a bá lọ fún operation, tá a bá dé, ẹ wá mú dàjì nǹkan tá a get ní operation, come give beggars, give àwọn ọmọ aláìní, give people wey no get anything. Olúwa mi, we no understand.
Honestly, boss, ó kọjá imagination mi. I don't know why you're doing this. I don't know.
Ọmọ bá ní àjàgbá ni wà náà. Wáyé tá a ṣe máa lọ jalè tán tá a máa lọ máa kó fáwọn ọmọ bá ní àtọ̀rọ̀.
Ó dá mi lójú pé owó tá à ń sọ̀rọ̀ nípa yìí kò affect yín náà, àbọ̀ affect yín ni.
Bẹ́ẹ̀ ni, olúwa mi, lóòótọ́ ẹ máa ń ṣètò fún wa, àmọ́ boss, it is dey surprise us, we no understand.
Anyway, ẹni tó bá béèrè ọ̀rọ̀ ló fẹ́ di ẹ̀gbọ́n. Ibi àgbélàṣe, bí wọ́n ṣe bí mi, bí wọ́n ṣe tọ́ mi ní ẹni tí mo mọ̀ gẹ́gẹ́ bí ìyá mi. Wọ́n ló fi àánú kọ́ mi. Wọ́n jẹ́ kí n understand pé àánú dàgàn kéèyàn máa ṣe. Wọ́n ní òkè lọ́wọ́ àfúnni ń gbé. Pẹ́ni tó bá ti ń ṣàánú, á máa rí rí gbà. Fine, a lè máa wò pé ọmọ burúkú ni wá. But kò sẹ́ni tó lè sọ àmọ́ ìta máa ṣe tó máa jẹ́ kí inú Ọlọ́run dùn sí wa. Because Ọlọ́run lọ́ba. Ṣé ti yé yín sìn?
Boss, you no make sense o.
On point.
No make sense.
On point.
Àwọn náà máa ṣàánú nìyẹn.
Yes. Ṣé mo ti wá dáhùn sí gbogbo ìbéèrè yín pátápátá?
Yes, boss.
Yeah, nǹkan tá a fẹ́ mọ̀ náà nìyẹn. Yeah, ó ti yes.
Are you sure?
It makes sense.
Ó ti yé wa sìn.
So, Killer, kí ni
Number one.
Yes.
information àwọn mọ́là tó ń ṣẹ́wó yẹn jẹ́wọ́ là ń lọ?
Ẹ sà, Mú fún kinní yẹn sà.
Yeah, ìwọ jẹ́ ká ṣe bó ṣe ń ṣe kó lè rí bó ṣe yẹ kó rí. Ah, ìkókó kì í ṣe àkọ́pọ̀ àjẹ́ náà. No wahala now. Oh yes. Okay.
Níbo lọmọ yìí lè rí gbà lọ kẹ̀? Kí ló ń ṣe ń bí? Wá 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 wá, bọ́ síbí, bọ́ síbí, bọ́ síbí. Kí ló ń ṣe tó gbégi dání tó ń figi ṣe bí ìbọn?
Mummy, mo fẹ́ di Késárì.
Késárì àbí kí ni mo gbọ́ tó sọ?
Bẹ́ẹ̀ni.
Késárì adigunjalè, ẹ̀rù jẹ̀jẹ̀ tí gbogbo ènìyàn ń sá fún. Ẹ orí mi kọ́, ẹlẹ́dàá mi kọ́, ìwọ fẹ́ di Késárì adigunjalè tí gbogbo ayé ń bẹ̀rù. Ẹ orí mi kọ́, má sọ pé mo ìwé ló máa kà, ó ló máa ràn mí lọ́wọ́ láti rán ẹ lọ léwe ni. Irọ́ o, orí mi kọ́, ó yẹ yíyá níṣó nulẹ̀ níṣó.
Mo dé na wẹ́rẹ́wẹ́rẹ́ bí eji alẹ́. Mo dé wàrà bí eji alẹ́ ta Kesari.
Ó pè síbẹ̀, àdéhùn wa ni mo tẹ̀lé.
Tó bá di ìrọ̀lẹ́ ọ̀la, ọmọ ẹ̀yẹn abẹ́lé.
Ìrọ̀lẹ́ ọ̀la.
Yes. Come on, mark my word. Ṣé bí mo sọ̀rọ̀? Abẹ́lé sẹ́. Don't worry. Okay? Yeah.
Okay. No problem.
Okay now.
Okay, see you tomorrow.
Yeah, see you later. Yeah.
Yeah.
Oh, well done, sir. Your boy is here.
I will see you later.
No problem, sir. We respect you as usual.
Iṣẹ́ yẹn, ọ̀la la máa ṣe. What are you saying now? What is difficult in that? Ṣé bí wàá kàn mú kan náà àwọn ọmọ tẹ tì mọ́nú ọgbà ń bẹ̀ yẹn ni ìkan náà àwọn tó tẹ mú fún wondering. Oh yes. Yeah, good. I'll talk to you later. Okay.
Ẹ sà, ṣé kò sí, sir?
I forgot something.
Okay.
Ah, ó gbàgbé nǹkan ni.
Owó tí mo gbé fún ẹ ní wàá gbà.
Ah, owó.
Bẹ́ẹ̀.
Oh, Kesari.
Èmi kí n Késárì, apá kan ogun, apá kan oògùn, èmi apá kan ró, apá kan rò. Èmi èèyàn kan ṣoṣo tí gbogbo ayé ń pè ní Jọmọ, èmi ni mo bá yìí lálejò.
Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ajá ẹ ti wọlé tọ̀ ẹkùn wá torí ilé ẹkùn ló wà yìí, ó yẹ kó fẹ́ jẹ́wọ́ ẹ̀. Òròmọdìẹ ò mà òdì, ìyá ẹ̀ ló mà ṣá, ìyá ẹ̀ tó wá mà ṣá ò sọ fún kó tó máa bọ̀.
Lóòótọ́ Àjànàkú jẹ́ balógun, ṣùgbọ́n olólàjù lọ́lọ́run gbadé fún. Tí ọ̀wàwà bá pégbá lórí igi, ọ̀kan ṣoṣo ló máa ha. Ọkùnrin mẹ́sàn-án lèmi. Mo kúrò nínú ọkùnrin mẹ́rin. Owó tó wà lọ́wọ́ ẹ̀, òun ni mo wá gbà. Àbí? Police dog ni wọ́, ọlọ́pàá lèmi. Tí ọlọ́pàá àti police dog bá ríra wọn, àwòrán torí iṣẹ́ kan náà ni.
A yàtọ̀ síra wa. Ibi tí èèyàn bá ti ń ṣe ló ti ń jẹ lọ́rọ̀ tèmi.
O ọ̀rọ̀ ẹ̀ ò gbójúbọ̀rọ̀.
O ti gbé mi wò báyìí, wá rí pé mi ò dẹrùn. Dẹrùn.
Ejò ẹ̀ ò mọbi kan àìfojú sí, òun ló jẹ́ kó forí kan kú.
Òní yìí ló máa kú, kò ń ṣọ̀la, ṣùgbọ́n ò ní kú lẹ́ẹ̀kan náà, wàá kọ́kọ́ jẹ ìrora kó tó kú. Tó bá wá rí bẹ́ẹ̀, ìjì, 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 ìjì ni mo pè, ìjì tó jà ń lu akẹ́tù tí lu akẹ́tù fi tú, òun ni mo pè. Ẹgbá ńlá orúkọ tá a korí àyànmọ̀kàn, orúkọ tá a pè lẹ́lẹ̀ òríta gẹ́ni sọ́rọ̀ jẹ́. Tí òkú bá kú, olùtìfẹ́fẹ́ mọ́ tilẹ̀kùn ojú rẹ̀ ni. Ògbólógbò ẹyẹlé náà ní forí paná. Babaláwo ní ṣe bí ojó, oníṣègùn ní ṣe bí àìgbọràn bí àìgbọràn dùn. Adíá fún ajá mú ajá balẹ̀ ojú sẹ̀rúrú sẹ̀rúrú, ọ̀rọ̀ èṣù balẹ̀ ṣègì ìlú mi bá mi fàjì wá.